Ní talent.
Tẹ̀lé tì ní mi rọ̀ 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 tẹ̀lé tì mí.
Ẹ jẹ́ tó fún ilé ní ìsìn. Ṣẹṣẹ
Ládùúgbò dòdò.
Anyway, so bó bá ṣe mo
Ẹ̀fọn ni.
Ìwọ.
Ẹ̀fọn ni ó ń fò kiri ẹ wò. Ẹ̀fọn ni.
Mo máa ní láti ní kọ́ wá bá mi fumigate pé bàyìnbá yẹn. Kí ló dé bá lọ ṣe wọ́n rẹ̀ fọn everywhere?
Kò yé mi.
Lọ́sàn-án gan.
Jésù ló kọ orúkọ mi nọ́mbà 1 ni mo jẹ́.
You know how we do with the can, here I come, you know what we do.
Orí ẹ̀ bàjẹ́, olórí burúkú, olórí burúkú ló.